الحق من ربك فلا تكونن من الممترين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أهل الله وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ọpẹ́ tí a fún ọba Allah, ìkẹ́ àti gẹ̀ fún annabi sallallahu alayhi wa sallam, a dúpẹ́ tí ó pọ̀ fún ọba Allah, ọba tí ó fún wa láǹfààní láti lè jẹ́ kí a tún pàdé lórí apá kejì lórí ọ̀rọ̀ tí a ń bá bọ̀ nípa aburú àwọn àlìjànú lórí àwa ọmọ ẹ̀dá ènìyàn, aburú àwọn àlìjànú lórí àwa ọmọ ẹ̀dá ènìyàn. Lẹ́yìn ọpẹ́ tí a fún Ọlọ́run àti asọ́látù tí a ṣe fún annabi sallallahu alayhi wa sallam, a tún kí àwọn tí wọ́n ní Alhaqqu TV, àánú Ọlọ́run àti àránṣẹ́ láti ọ̀dọ̀ ọba Allah, Ọlọ́run kí ó mọ bá mú bá wọn. Níbi tí a ti máa tẹ̀síwájú ní dédé àkókò yìí nípa ọ̀rọ̀ wa tí a ń bá bọ̀ nípa aburú àwọn àlìjẹ̀nú lórí àwọn ọmọ ẹ̀dá ènìyàn àbí lórí àwa ọmọ ẹ̀dá ènìyàn, ìyẹn ní apá kejì níbi tí a ti máa tẹ̀síwájú. Òun náà ni àlàyé ọ̀rọ̀ nípa kí ló fà á àti kí ni sábàbí èyí tí máa ń jẹ́ kí àwọn àlìjẹ̀nú kí wọ́n máa dààmú àwọn ọmọ ènìyàn. Kí ni àwọn sábàbí èyí tí máa ń fà á tí àlìjẹ̀nú ti fi máa ń dààmú ọmọ ènìyàn? Nínú sábàbí èyí tí máa ń fà á tí àlìjẹ̀nú fi máa ń dààmú àwọn ènìyàn, á pín sí méjì. Sábàbí tàkọ́kọ́ a máa wá látọ̀dọ̀ àlìjẹ̀nú gangan fúnra ẹ̀. Sábàbí ẹlẹ́ẹ̀kejì a máa wá láti ọ̀dọ̀ àwa ọmọ ènìyàn. Ìyẹn sábàbí alákọ̀ọ́kọ́ èyí tí máa ń wá láti ọ̀dọ̀ àlìjẹ̀nú pàápàá fúnra rẹ̀, òun náà ni sábàbí òun tiẹ̀ a lè mú ní méjì àbí mẹ́ta. Èyí tí máa ń wá lọ́dọ̀ àlìjẹ̀nú pàápàá fúnra ẹ̀ ní sábàbí tí máa ń kó látọ̀dọ̀ àlìjẹ̀nú tí fi máa ń dààmú ọmọ ènìyàn. Alákọ̀ọ́kọ́ ńbẹ̀, òun náà ni kó jẹ́ pé àlìjẹ̀nú yìí yóò máa dààmú ọmọ ènìyàn látara pé ń bínú ẹ̀, bóyá ń bínú ẹni tí ń dààmú ni, ìbínú kan ó kàdédé ń bínú ẹ̀ láì jẹ́ pé bóyá ó nídìí kan, bóyá ń pẹ̀ gan oore kan tọ́lọ́run bá ṣe fún un, àbí bóyá ń bínú oore kan èyí tọ́lọ́run bá ṣe sára ẹni tọ̀hún, yóò máa jẹ́ kí ó bẹ̀ sí dà á láàmú. Ẹlẹ́ẹ̀kejì nínú sáàbì èyí tó lè wá látọ̀dọ̀ àlìjẹ̀nú léyìí tí ó jẹ́ kí ó máa dààmú ọmọ ènìyàn, òun náà ni sábàbí pé bóyá kó nífẹ̀ẹ́ nìyẹn, ìfẹ́ tó wá ní sí ni yóò máa wá bá a gbé. Ìbágbé tóun bá sì ń bá a gbé ni kò ní jẹ́ nǹkan tí yóò bára mu fẹ́ni tí ó ń gbé ara ẹ̀, bẹ́ẹ̀ sì ni ìdààmú ni ó máa jẹ́ fún ẹni tọ̀hún. Sábàbí méjèèjì àbí méjèèjì ló ní àlàyé tó pọ̀, á máa padà débẹ̀. Èyí tí máa ń kó látọ̀dọ̀ ọmọ ènìyàn, òun náà ni sábàbí ìmí ń wá látọ̀dọ̀ ọmọ ènìyàn tí máa ń jẹ́ kí àlìjẹ̀nu kó dààmú ọmọ ènìyàn. Nínú sábàbí èyí tí máa ń wá láti ọ̀dọ̀ ọmọ ènìyàn, ó lè jẹ́ pé bóyá kí ọmọ ènìyàn ó ṣe àìdáa fún àlìjẹ̀nu níbi pé bóyá ká pa kó pa nǹkan tí ò yẹ kó pa, torí ẹlòmíì wà ìbá kó ta rọ́bà fẹ́ yẹ náà ni àdánwò bẹ̀ sí débà. Ẹlòmíì wà bóyá ó wọnú gbó kàrẹ́jò kan ló pa náà ni àdánwò bẹ̀ sí bá láti bẹ̀. Ẹlòmíì bóyá ó réjò inú ilé ló pa, àlìjẹ̀nu ìdààmú bẹ̀ sí débà láti bẹ̀. Nínú kó jẹ́ pé ọmọ ènìyàn pa àlìjẹ̀nu tí ò mọ̀ pa àlìjẹ̀nu lòun pa, látara bẹ́ẹ̀ yóò jẹ́ kí àlìjẹ̀nu ní kó bẹ̀ sí dà láàmú. Àbí ńgbà míì ó ṣeéṣe kó jẹ́ pé àlìjẹ̀nu bóyá ọmọ ènìyàn ńgbà míì ó lè jẹ́ pé ó da omi gbígbóná sílẹ̀ ẹlẹ̀, òun lè da omi síta ń tiẹ̀ kó mọ̀ mọ̀ pé àlìjẹ̀nu kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yóò da mi lé lórí. Ìgbà míì wà ọmọ èèyàn ó lè jẹ́ pé bóyá níbi kó kàn bẹ́ sínú omi, bóyá èèyàn ń wẹ̀ nínú omi lápèjú, ó bẹ́ sínú omi, àwọn àlìjẹ̀nu tí ń gbé nínú omi tí a mọ̀ sí aljinul ghawas, ìyẹn àwọn àlìjẹ̀nu abẹ́ omi tí a mọ̀ sí mọ̀mí àtàyè, àwọn tí wọn náà, àwọn náà lè tara bẹ̀ kí wọ́n bẹ̀ sí kó nira bá, kí wọ́n bẹ̀ sí dára mu. Nígbà míì ó lè jẹ́ pé níbi kí ọmọ ènìyàn kó ṣàdéhùn fún àlìjẹ̀nu, bóyá bí àdéhùn láàrin ara wọn pé mo fẹ́ báyìí, tó bá ti ṣe báyìí fún mi, yẹn àwọn tí máa ń tọrọ nǹkan lọ́dọ̀ àlìjẹ̀nu ni, tí ó bá wá padà ṣe nǹkan tí wọ́n jọ ládéhùn pẹ̀lú àlìjẹ̀nu ni, àlìjẹ̀nu ni ó bẹ̀ sí dà láàmú. Nígbà míì bẹ ó lè jẹ́ pé bóyá àwọn tí wọ́n ń pe àlìjẹ̀nu yóò pè é, ṣùgbọ́n ó yẹ kó palẹ̀ mọ́ àwọn nǹkan kan lẹ̀ kálìjẹ̀nu náà tó dé. Àwọn nǹkan tó yẹ kó palẹ̀ mọ́ ńlẹ̀ ni ó lè má tó bó ṣe, òun ó lè má palẹ̀ mọ́ bó ṣe tó àti bó ṣe yẹ, yóò jẹ́ kí àlìjẹ̀nu ni kí ó bẹ̀ sí dà láàmú. Nǹkan tí a fẹ́ yọ ńbẹ̀ ni pé ìgbà míì wà tó já sí pé sábàbí a kó lọ́dọ̀ àlìjẹ̀nu, ìgbà míì ń bẹ sábàbí yóò kó lọ́dọ̀ ọmọ ènìyàn. Èyí tí ń kó lọ́dọ̀ àlìjẹ̀nu a ṣàlàyé fúnra wa, èyí tí ń kó látọ̀dọ̀ ọmọ ènìyàn díẹ̀ ní èyí tí tá a sọ yìí. Ìgbà míì ó lè jẹ́ pé bóyá kọ́mọ ènìyàn gbà míì kó kàn wọnú ilé kan tí ò yẹ kó wọ̀, àbí kó tọ̀ sínú kòtò tí ò yẹ kí ó tọ̀ sí, bóyá nítorí àwọn kòtò tó bá ti pẹ́ ńbẹ̀. Bẹ́ẹ̀ bí a ṣe ṣàlàyé fúnra wa nínú ìpàdé tá a pàdé sẹ́yìn pé àwọn àlìjẹ̀nu kan bẹ tó jẹ́ sí pé àwọn ń tiwọn hayatun wa kilab, Àbí àwọn àlìjẹ̀nu tá a pè ní náà turabi, àlìjẹ̀nu turabi, yẹn àwọn àlìjẹ̀nu tí ń gbénu lẹ̀. Àwọn wọ̀nyí, wọ́n á máa gbénu kòtò tí wọ́n ti wà tí ẹnìkan ò lò tí ń gbé bẹ̀ lọ, àbí kùmá, àbí bóyá ṣáláńgá tí wọ́n wà, àbí kànga tí wọ́n wà tí nǹkan ti ń kún sínú ẹ̀, àbí ilé odi tí ó ti wó tẹ́nìkan ò gbénu ẹ̀ mọ́. Gbogbo àwọn àyè yìí náà máa ń gbé. Nígbà tí èèyàn bá wá láìkí pé kó tọ̀ sínú ẹ̀, àbí kó lọ wọnú àwọn ilé odi tó ti pẹ́ ń bẹ̀, àbí àwọn ilé tó ti pẹ́ tẹ́nìkan ò lónú ẹ̀ mọ́, àwọn á máa sábà gbé bẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá lọ dẹni tí ń lo bẹ̀, tí ń gbé bẹ̀, tí ń lọ ṣe nǹkan bẹ̀, tí ń wọ bẹ̀ bí ó ṣe tọ́ àti bó ṣe yẹ, ó lè jẹ́ kí wọ́n wò pé eléyìí ń dè sọ́ọ̀pù wa, ilé wa níbí, kí ló wá tà ń bí, kí wọ́n bẹ̀ sí dà láàmú. Tọ́ ní àkọ́kọ́, àwọn aburú tí wọ́n wá láti ọ̀dọ̀ ọmọ, láti ọ̀dọ̀ àlìjẹ̀nu fúnra ẹ̀ sí ọmọ ènìyàn, òun ní kíni? Gẹ́gẹ́ bí a ṣe bẹ̀rẹ̀ pé inú kó jẹ́ pé ń bínú ẹni tí ń dà láàmú ni, ìyẹn ni hasadu, ẹ̀gàn. Bóyá ó kàn pẹ́ gan pé nítorí bí Ọlọ́run ọba ṣe sọ fún wa nípa nínú Alukur'ani pé wa min sharri hasidin idha hasad, pé ká máa wá ìṣọ́ nípa gbogbo nǹkan tí ń jẹ́ ìran pẹ̀gànpẹ̀gàn nígbà tí wọ́n bá ń pẹ̀gàn wọn lọ, nítorí pé ẹ̀gàn pàápàá nínú àṣàsí lòun náà ń bẹ, ó sì lágbára dáadáa. Òun ni anabi sallallahu alayhi wa sallam ló fi já sí pé wọ́n jẹ́ kó yọ pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run a máa wá ìṣọ́ níbi ẹ̀gàn èèyàn àti ti àlìjànú, tí dìgbà tí Ọlọ́run fi sọ almu'awwidhatani aw almu'awwidhatayn, ìyẹn kúlọ̀ àwọn ọ̀dọ́ falak àti kúlọ̀ àwọn ọ̀dọ́ nas, tọ́lọ́run fi sọ kalẹ̀, tó òjíṣẹ́ Ọlọ́run fi dẹ́ntì ó bẹ̀ sí ka àwọn nǹkan wọ̀nyí. Nítorí bẹ́ẹ̀, aburú nínú aburú tí ń kó lọ́dọ̀ àlìjẹ̀nu sọ́mọ ènìyàn, òun ni kíni? Òun náà ni kí àlìjẹ̀nu máa pẹ̀gàn ọmọ ènìyàn. Ìwà pẹ̀gàn ẹni tó bá di pé ń pẹ̀gàn àbówò, ó lè wo ọmọ ènìyàn kó rí oore kan lára ọmọ Olúwa, lára ẹni tọ̀hún, kóore náà kó wá wò pé à, Ọlọ́run ṣe nǹkan báyìí fún lágbájá. Bó ṣe wà nínú èèyàn ló wà nínú àlìjẹ̀nu. Bí Ànábì sọfà sallallahu alaihi wasallam pé ojú ká fi wo nǹkan báyìí, ká ṣe ìmọ̀ nǹkan náà, kí nǹkan náà ó sì bẹ̀ sí kó bẹ̀ sí bàjẹ́, òdodo ni nínú ẹ̀sìn Islam tí sì ń bẹ bẹ́ẹ̀. Tá a fi máa ń sọ pé ojú yàtọ̀ síra wọn. Ojú mi yóò wo nǹkan, yóò ṣe ìmọ̀ nǹkan náà, nǹkan náà ó sì bẹ̀ sí bàjẹ́. Ojú mi yóò wo nǹkan, yóò ṣe ìmọ̀ nǹkan náà, nǹkan náà yóò sì bàjẹ́ tán yányán. Látara bẹ́ẹ̀, òun ni anabi sallallahu alayhi wa sallam ló fi sọ fún wa nù hadith èyí tí ń bẹ nù Sunani Ibn Majah, ìyẹn hadith Abi Umama. Wọ́n ní Abi Umama bun Sahal bun Hunayf, oúnjọ kan ó ń wẹ̀ lọ́wọ́. Amir bun Rubai'a, òun ó wá rí kíni, ó rí Sahal bun Hunayf níbi tí ń wẹ̀ lọ́wọ́. Níbi tó ti rí níbi tí ń wẹ̀ lọ́wọ́, ó wá ṣe ìmọ̀ ibi ṣe ń wẹ̀ ni, ló wá rí pé ọkùnrin kan lọ́lọ́run dá ló wà dáadáa báyìí. Bó ṣe ṣe mẹ́, òun bá bùkátà tiẹ̀ lọ́n tiẹ̀. Bẹ́ẹ̀ ni Sahal bun Hunayf òun bá ṣubú. Ó ṣubú. Nígbà tó ṣubú, oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ sí ṣe. Wọ́n wá gbé lọ bá anabi sallallahu alayhi wa sallam. Òyìṣẹ́ Ọlọ́run ní hal tattahimuna ahadan? Gbàtàn gbé òyìṣẹ́ Ọlọ́run ní talẹ́ ro sí, talẹ́ ro àìdá sí, àbí nǹkan tí ń ṣe ìkílẹ̀ ro sí? Wọn ní àárò sẹ́nìkan, ṣùgbọ́n Amir ló kàn sọ báyìí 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 báyìí. Ànábì náà ẹ bá ń pe Amir wá. Òyìṣẹ́ Ọlọ́run wá ń sọ fún Amir pé kí ló dé, kí ló dé tí ẹnì kọ̀ọ̀kan yín yaqtuluna akha, tí ó máa gbìyànjú àti pa ọmọ ìyá ẹ̀? Amir wa ni àbáwọn mo ṣe fẹ́ pa ọmọ ìyá mi, ìró bẹ́ẹ̀. Ó ní òyìṣẹ́ Ọlọ́run wa ní idha ra'aytum ahadukum aw idha ra'a ahadukum shay'an fi akhihi yu'jibu. Òyìṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam wa ní tọ̀, tẹ́nì kọ̀ọ̀kan yín tó bá rí nǹkan lára ọmọ ìyá ẹ̀ nínú nǹkan tó nífẹ̀ẹ́ sí, faliyad'u Allahu lahu bilbarka, faliyad'u Allaha lahu bilbarka, ń gbé kó ṣàdúrà albarka fún yẹn ni pé kó sọ pé masha Allahu tabarakallah. Ìtumọ̀ ẹni pé gbogbo gbà tí a bá rí nǹkan lára ọmọ ìyá ẹni, tá a rí i pé nǹkan náà wù ní, bóyá ẹni tí ń mọ̀wé lápèjúwe, ọmọ mi mọ̀wé, àbí ọmọ mi mọ̀ kéwú, àbí ọmọ mi jẹ́ni tí, àbí ẹni tó lẹ́wà, àbí bóyá ẹni tó já sí pé Ọlọ́run ṣoore nǹkan fún, gbogbo àtà bá sọ pé ọmọ ìyá mọ̀ mọ̀wé gan, ká má gbàgbé láti fi masha Allah tabarakallah. Ọmọ mi wà tó yá sí pé nítorí pé alágbájá mọ̀ mọ̀wé, àbí nítorí pé alágbájá lẹ́wà, nítorí pé lẹ́wà ni, ó lè bẹ̀ sí yọ pimples tá a mọ̀ sí bùtàn, ó lè bẹ̀ sí yọ lójú ẹ̀. Ọmọ mi nítorí pé wọ́n ní ọmọ yìí mọ̀ mọ̀wé, mọ̀ ṣe kí ni, ó lè dẹni tí ò ní mọ̀ mọ́, látara pé ńgbà tí a bá sọ àfi sí pé masha Allahu tabarakallah. Tọ́ aburú bẹ́ẹ̀ ó lè wá látọ̀dọ̀ àlìjẹ̀nu náà, pé kó rí nǹkan rí lára ọmọ ènìyàn kó wù ú. Ńgbà tó bá wù ú, tó bá ṣe ìmọ̀ nǹkan náà, ó lè di pé bóyá nǹkan náà ó bẹ̀ sí bàjẹ́, àbí kó jẹ́ èèyàn náà lórí. Téèyàn bá rí ọmọ ènìyàn ẹgbẹ́ tí ó sọ pé masha Allah tabarakallah, àwọn àlìjẹ̀nu kan ó kàn wọra fún ẹni tí ó rí dáadáa lára ẹni. Iṣẹ́ táwọn fẹ́ ṣe ń bẹ̀, iṣẹ́ náà ni pé dáadáa tí wọ́n rí lára ẹni tọ̀hún tí a rí ní tí wọ́n fi ń ṣe méjì ni. Iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni pé bóò ni wọ́n ṣe ba dáadáa náà, bóò ni yóò ṣe bàjẹ́ dáadáa tó rí tí ń dùn ún ni, ẹni pé tó rí tó fi sọ pé masha Allah tabarakallah, tí òun rántí sọ pé masha Allah tabarakallah, dáadáa ni yóò sì bẹ̀ sí bàjẹ́, dáadáa ni yóò bẹ̀ sí bàjẹ́. Látara pé kíni? Látara pé àlìjẹ̀nú nígbà tí ẹni tọ̀hún rí tí ó sọ pé masha Allah tabarakallah, òun kàn gbára bẹ́ẹ̀ ló wọlé sí ara ẹni tọ̀hún. Ṣẹ́ẹ̀sì àlìjẹ̀nú tí máa ń pẹ̀ gẹ̀yàn, ó burú níbi ìwòsàn, nítorí pé òun ní máa ń sábà wọlé sára àwọn ìjáfa.
Nítorí àlìjẹ̀nu tí ń pẹ̀gàn ìmí yóò wọlé, yóò jẹ́ sáhìrì, yẹn ni pé yóò jẹ́ òpìdán. Bí ṣe ń pidán ni idán ni yóò tún máa yóò bá wà ń bẹ̀, yóò máa pidán ni. Idán tí ń pa kì í ṣe idán kan ló fẹ́ máa pa ń bẹ̀ o. Idán tó fẹ́ máa pa ń bẹ̀ ni pé bóò ni yóò ṣe máa jẹ́ kẹ́nitọ̀ wọn máa kó sínú ẹ̀ṣẹ̀, lórí gbogbo gbàtẹ́ntọ̀ wọn bá ń kó sínú ẹ̀ṣẹ̀ lòun máa lágbára sí i. Nǹkan tó wá jó oore lára ẹnitọ̀ ẹ̀rẹ́ lomi tẹ́lẹ̀ ó lè jẹ́ aládùúrà, tó bá yá kò ní ṣàdúrà mọ́. Ẹ̀rẹ́ lomi ó lè jẹ́ afa, ó lè jẹ́ ní tó já sí pé ó mọ kéwú tẹ́lẹ̀, tó bá yá yóò rí pé máa ń ká nǹkan mọ́ ń dúró, tó bá yá kò ní dúró mọ́. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ ni tó bá ti ń ṣẹlẹ̀ sí i, ajá sí pé jinnu kan ti ń wà ń bẹ̀ tí ń ṣiṣẹ́, àmọ́ kì í farahàn nítorí pé kì í tètè ìnira, kì í tètè rí ìnira nígbà tí wọ́n bá ń ka Quran. Jinnu aljinnu alhasid kì í rí ìnira nígbà tí wọ́n bá ń ka kíni, alhasid kì í rí ìnira nígbà tí wọ́n bá ń ka alukur'an. Gbogbo Quran tó lé nǹkan máa kà sí yóò máa ń ní àmúmọ́ra ju àwọn jinnu tó kù lọ, máa ń ní àmúmọ́ra jẹun. Òun ní máa ń wọlé sára àwọn àfáà, ní máa ń kó àwọn àfáà sínú ẹ̀ṣẹ̀. Nítorí kíni? Tí wọ́n bá ti rí nǹkan rẹ̀ lára wọn, tí wọ́n bá ti ń ṣe mọ́ pé àfáà yìí nǹkan báyìí wà lára, nǹkan báyìí lára ẹ̀, tí wọ́n bá ti máa ṣe masha Allah tabarakallah, jinnu tí ó máa dà á láàmú òun ní jinnu hasidi, yóò máa wá tì sínú ẹ̀ṣẹ̀. Yìí máa wá tì sínú ẹ̀ṣẹ̀ ni láti lè máa gba agbára tí ń bẹ lọ́wọ́ ẹ̀. Nítorí báwo ni agbára náà yóò ṣe bàjẹ́, báwo ni dáadáa tí ó rí lára ẹ̀ ni, báwo ni yóò ṣe bàjẹ́. Jinnu ẹlẹ́ẹ̀kejì hasid lòun náà, tóun bá wọlé òun lè má jẹun tí yóò jẹ́ òpìdán. Àwọn tóun ò bá jẹ́ òpìdán, apá tètè máa ń ká òun níbi àti rí ìwòsàn nígbà tí èèyàn bá ti dún ní máa ti bá ń ṣe àlìjẹ̀nú yẹn ni pé a máa wọlé, a máa fa burúkú ọmọ ènìyàn látara pé ń pẹ̀gàn ẹ̀, àbí látara pé ó lọ ṣe bọ̀ yí ẹni tó pẹ̀gàn ènìyàn. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé ó lè wọlé sára èèyàn nítorí ìfẹ́ tó ní sẹ́nìyẹn. Ìfẹ́ ìran àlìjẹ̀nú méjì ni máa wọlé sára èèyàn nítorí ìfẹ́. Alákọ̀ọ́kọ́ mbẹ̀ òun náà ni aljinnu al-ashik, ìyẹn ni èyí tá a mọ̀ sí ọkọ ọ̀run àbí aya ọ̀run. Ẹlẹ́ẹ̀kejì òun ni aljinnu al-ghawas, ìyẹn àwọn àlìjẹ̀nú tí ń gbénú omi. Bọ́n ó wá ṣeé ṣe kó jẹ́ pé kẹ́ńtọ̀ òun tó dáyé ni àbí ńgbà tó bá dáyé tán, nítorí pé èèyàn bá àwọn abíyàn bí ńgbà míì èèyàn ó sì dáyé tí ó mọ̀ bá a lò, nítorí pé àlìjẹ̀nú tí wọ́n máa ń bíyàn bí yàtọ̀ sí ọkọ ọ̀run, òun náà tí ó yẹ pé ńjọ́ tí wọ́n ti bíyàn ní ó ti máa báyàn gbé nínú ẹ̀, òun náà ni alqarin, ìyẹn àlìjẹ̀nú tí máa ń wà pẹ̀lú gbogbo ọmọ ènìyàn. Nítorí nínú ètò tí ṣètọ́nù tètò pé kẹ́nìkọ̀ọ̀kan kó máa ní àlìjẹ̀nú tí ó máa ṣọ́, tí ó máa mọ ibi tó ní point faible sí, ibi tí ó kù sí láti lè gbabẹ̀ wọlé sí i lára, láti lè mú un, láti lè jẹ́ kókó sínú ẹ̀ṣẹ̀. Anabi sallallahu alayhi wa sallam, oríṣi Ọlọ́run wọlé sí ìyára wa Aisha ńjọ́ kan radiyallahu anha. Ó wá rí i pé Aisha ń bínú, ìyẹn ni pé owú, ó rí owú lára Aisha pé Aisha fẹ́ máa jowú díẹ̀díẹ̀. Ó wá sọ fún Aisha pé ṣé òun jowú ni? Aisha ni tálẹ̀mí tí ní jowú sí ìrẹ̀ anabi sallallahu alayhi wa sallam. Aisha wa, anabi wa sọ fún pé ṣé kọ̀rínù ẹ ti dé ni, ṣé ṣètọ́nù ẹ ti dé ni? Ó wá sọ fún Aisha pé, Aisha wá fún lésì pé ṣé mo ní kọ̀rínù, ṣé mo ní ṣètọ́nù? Anabi ní bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí ò ní kọ̀rínù, kò sẹ́ni tí ò ní ṣètọ́nù. Ó wá ní ṣé ìyẹn pé wà anabi wọ́n náà ní kọ̀rínù? Anabi ní bẹ́ẹ̀ ni, mo ní kọ̀rínù, ṣùgbọ́n Ọlọ́run ti ràn mí lọ́wọ́ lórí kíni, lórí àlìjẹ̀nu tó jẹ́ kọ̀rínù tèmi, ìyẹn ẹni tó jẹ́ igbákejì mi nínú àlìjẹ̀nu. Ọlọ́run ti ràn mí lọ́wọ́ lórí lọ́wọ́ ẹ̀ lórí pé kíni, ó ti ṣe kíni, ó ti ṣe Islam. Ọlọ́run ti ràn mí lọ́wọ́ lórí ẹ̀ lórí pé ó ti ṣe kíni, ó ti ṣe Islam. Ìwà ṣe Islam ẹ̀, ó jẹ́ kí ó má máa pa mí láṣẹ nǹkan tí ò dáa. Nínú aburú ọmọ ènìyàn ni pé, nínú aburú tí ọmọ ènìyàn lè rí látara àlìjẹ̀nu, òun ni pé àlìjẹ̀nu tí ń jẹ́ qarin, òun gbà mí a máa dààmú ọmọ ènìyàn, a máa fi aburú fi kàn. Iṣẹ́ tóun fẹ́ ṣe lára ọmọ yẹn kì í ṣe iṣẹ́ púpọ̀ kan ni. Iṣẹ́ tó fẹ́ ṣe kò ju iṣẹ́ pé báwo lọmọ, báwo lẹni tóun ó ṣe máa kó sínú ẹ̀ṣẹ̀. Iṣẹ́ tóun ló wá ṣe láyé nìyẹn, kò níṣẹ́ míì tó fẹ́ ṣe jù yẹn lọ. Bọ̀ lẹ́yìn yẹn, ọ̀nà tí ìyẹn àwọn àlìjẹ̀nu tí wọ́n máa ń gbára ìfẹ́ fi dààmú èèyàn, òun ni mo sọ fún wa pé ọkọ ọ̀run. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni àwọn àlìjẹ̀nu abẹ́ omi tá a mọ̀ sí mẹ̀mí àtà. Ó wá ṣe kó tó dáyé, ó ṣe ṣe lẹ́yìn ìgbà tí ó bá jẹ́ pé ó bá dé ayé tán. Tó bá yá sí pé kó tó dáyé ni, èyí ni wáyé níbi pé bóyá kí aláboyún ó máa lọ etí omi, lọ etí odò, bóyá tó bá wá débẹ̀, tó bá dé tí omi ni, bóyá kó má ṣe àfikàr kan kó tó kó lé, àbí kó fẹ́ débẹ̀ kó má ní àfikàr kan tó ṣe, kó má ní nǹkan kan tí ó sọ kó tó débẹ̀, kó wá débẹ̀ bóyá kó wọ nǹkan tí kò yẹ kó wọ̀, àbí ó débẹ̀ tán bóyá ó tún wá ń sọ̀rọ̀ ń pariwo, àbí ariwo nígbà míì ó lè máa dààmú àwọn àlìjẹ̀nu tí bá ń bẹ nínú omi. Àbí ó débẹ̀ bóyá ń fọṣọ, ẹ̀rí pé aláboyún mi yóò lọ odò, yóò mọ̀ lọ fọṣọ, wọn ò mọ̀ kùnrin, ìmọ̀ lọ odò mọ̀ fọṣọ mọ̀ kùnrin ni, orin tí ń kun ni yóò mọ, ó lè tẹ́ àlìjẹ̀nu mi lọ́rùn, yóò tara abẹ kó sílẹ̀, yóò lọ bá ọmọ tí ń bẹ nú ẹ̀, yóò mọ̀ bá gbé. Ó lè jẹ́ pé bóyá orin tí ń kun nígbà mi, ariwo ni yóò mọ̀ dá àlìjẹ̀nu náà láàmú, àlìjẹ̀nu náà yóò wá òkè kí ni mo lè ṣe fẹ́lẹ́ yìí, òun ni pé kókó sílẹ̀ kó lọ bá ọmọ náà kó mọ̀ bá gbé. Látara kan tó bí ẹlòmíì ni wọ́n ti máa ń bí ìjẹ́, wọ́n máa ń bí mọ́ nǹkan tá à ń pè ní kíni, nǹkan tá à ń pè ní ọkọ ọ̀run abisáyé. Ó lè jẹ́ látara alghawas, àwọn àlìjẹ̀nu nínú omi. Ẹlòmíì sì wà tó yẹ pé ńgbà tó dé tí omi nì, àlìjẹ̀nu náà ó kó sára ọmọ náà. Ìgbà míì àlìjẹ̀nu náà yóò gbé ọmọ náà kó, òun náà ó máa gbé bẹ̀.
Dé yóò di ayé tó sì jẹ́ pé òun pẹ̀lú àlìjẹnú kan ti jọ ń bẹ tí wọ́n ti ń fẹ́ra wọn tẹ́lẹ̀. Tó bá dáyé, yóò máa sọ pé òun náà kọ̀ọ̀kan eléyìí wọ́n máa wá bá a, yóò máa di pé wọ́n máa ní nǹkan pọ̀ yọ́n ni wọ́n ti ń fẹ́ra wọn látòdì ọ̀run, wọ́n ti ń fẹ́ra wọn láti abẹ́ omi, wọ́n ti ń fẹ́ra wọn ní kíní kan tẹ́lẹ̀. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ ó jẹ́ nǹkan tí ó jẹ́ a máa jẹ́ kí àlìjẹnú nínú omi kó wọn máa dààmú yẹn. Àwọn àlìjẹnú orí ilẹ̀ ńgbà míì, aláboyún bóyá ó rìn nínú àwọn náírì tí wọ́n máa ń rìn lọ tó jẹ́ pé ọ̀sán làwọn máa ń rìn nínú omi, ó lè jẹ́ pé bóyá ó rìn ní àsìkò tó yẹ tí ò yẹ kó rìn. Gẹ́gẹ́ bí àwọn onírìnrìn àlùjànnú tá a sọ fún wa jọ wọ, àwọn tó jẹ́ náírì ni tó bá bíyàn bá rìn lọ́sàn nínú oòrùn, ìyẹn aláboyún, wọ́n lè dá láàmú. Àbí bẹ́ẹ̀ kọ́, bóyá ó bá jókòó láàrin bòjì sí oòrùn, bí anabi ṣe sọ fún sallallahu alayhi wa sallam, anabi ní ẹ má máa jókòó bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan yín bá jókòó nínú bòjì, tó bá rí i pé oòrùn ti fẹ́ máa dé bá òun bí tóun bẹ, oòrùn ti ń bọ̀ láti dé bá níbi tí ń bẹ, anabi ní kó ṣe kíni, kó dìde kó ń bẹ, sallallahu alayhi wa sallam. Nítorí pé èèyàn gbọ́dọ̀ jókòó kí kó jókòó láàrin bòjì sí oòrùn. Téèyàn bá jókòó láàrin bòjì sí oòrùn, á jẹ́ kí àlùjànnú kó máa ṣe kó máa dààmú èèyàn. Àwọn tí sì máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, òun náà ni àwọn ìran tá a pè ní náírì tá a ṣàlàyé fún wa nínú ìpàdé tí a ṣe kọjá. Tọ́ àwọn wọ̀nyí wọ́n lè bẹ̀ sí dààmú aláboyún láti inú oyún tí ó bí bẹ́ẹ̀, tí wọ́n mọ̀ sọ pé bóyá ọkọ ọ̀run dà láàmú. Tí ń túmọ̀ pé ọ̀nà ẹlẹ́ẹ̀kejì tí aburú fi ń kó látọ̀dọ̀ àlìjẹ̀nú gangan fúnra ẹ̀, òun náà ni kó jẹ́ ọ̀nà pé ó nífẹ̀ẹ́ nìyẹn, ó sì fẹ́ máa bá a gbé. Tó bá jẹ́ pé ìgbà tí wọ́n bá bí sáyé tán ni, eléyìí á máa wáyé látara kí ọkùnrin àbí ìjóbìnrin kí ó rí ẹwà ara ẹ̀, kó máa rí nírìí pé òun lẹ́wà kan tó ti ń jọ ọ́ lójú, bóyá kó máa bọ́ra alẹ̀ nulẹ̀, kó máa wọra ẹ̀, kó máa wò ó, àbí kọkùnrin àbóbìnrin kó máa dálé sùn. Tó bá wá sùn nulẹ̀ tán lóru níbi tí ò síná àbí náà tiẹ̀ wà ń bẹ̀, kó máa nídìí ṣáwà, ìyẹn ni kó máa nídìí ọkùnrin. Obìnrin tó wà nulẹ̀ tó dásùn tí nídìí ọkùnrin, àbọ́kùnrin tó wà nílé tó dásùn tí nídìí obìnrin, tí wàá ń lọ́nu mọ́lẹ̀, tí ń lọ́ ara mọ́lẹ̀, àlìjẹ̀nú wà wò pé eléyìí nídìí mi, yóò máa wá bá a, yóò máa bá a ní nǹkan pọ̀. Tó bá bẹ̀ sí gbádùn ẹ̀ tán, kò wá ní fẹ́ kẹ́lòmí ò ní kẹ́lòmí ò fẹ́ mọ́, yóò máa dà láàmú gẹ́gẹ́ bí ìjọkọ̀ ọ̀run. Àbí bóyá kéèyàn wọ káà, kó wà wájú dígí, kó bọ́ra alẹ̀, kó máa wo ẹwà ara ẹ̀, kó máa rí pé ẹwà tòun dáa, àbí ibi tóun yá ìdé yìí náà, ibẹ̀ náà ní yá ìpín sí. Àwọn nǹkan bẹ́ẹ̀ tí bá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tó bá wájú dígí, ibẹ̀ làwọn ọkọ ọ̀run bẹ̀ sí ṣe kíni, wọ́n bẹ̀ sí dà láàmú. Nǹkan tí máa ń tún fà tọkọ ọ̀run máa ń dà láàmú bẹ́ẹ̀ yẹn bá dàgbà, bóyá èèyàn lọ etí odò, àwọn tí wọ́n máa ń sábà lọ plage àbí tí wọ́n máa ń lọ etí òkun kankan ni, tí wọ́n bá lọ etí òkun ni, yóò wọ nǹkan tí ò yẹ kó wọ̀, yóò lọ bẹ̀. Àwọn àlùjànnú mi wà tó yẹ pé abẹ́ omi làwọn ń gbé. Tán bá wá rí ẹ rí i pé báwa náà ṣe máa ń rí obìnrin tí máa ń wuni ni, bẹ́ẹ̀ náà làwọn náà ó rí, bẹ́ẹ̀ náà ni àlùjànnú náà ó rí pé àá, obìnrin kan ló yá ìtò báyìí, látara pé wọ̀wọ̀ kú wọ̀, ó lọ etí omi. Ibi tó lọ etí omi náà, òun rò pé òun bá fàájì lọ ni, yóò gbé nǹkan mi wálé tí ó jẹ́ ọkọ ọ̀run fún, tí ó máa dì sọ́pẹ̀ ọkọ ọ̀run, tí ó máa dì sọ́pẹ̀ lójú oorun yìí, àbí lẹ́yìn ìgbà tí ó bá délé yóò máa dì sọ́pẹ̀ lójú oorun. Ó lè fa sábàbí pé tó bá jẹ́ ní tí ò tí ì lọ́kọ ni, ó lè fa sábàbí kó má ètè rọ́kọ ni. Àbí ó bá jẹ́ ní tó yẹ pé ó ti lọ́kọ ni, tó bá jẹ́ ní tó ti lọ́kọ tí ń bẹ nílé ọkọ, òun pẹ̀lú ọkọ ẹ lè mọ gbádùn, wọ́n lè mọ gbádùn ara wọn. Bọ́kọ ẹ̀ bá ń súnmọ́ ẹ̀, ọkọ tí lè mọ súnmọ́ tẹ́lẹ̀ kó mọ tẹ́ lọ́wọ́, bọ́kọ náà bá ń súnmọ́, kò ní rádùn bẹ̀ mọ́, kò ní gbádùn ẹ̀ mọ́. Oríṣiríṣi nǹkan ni yóò máa ṣẹlẹ̀ ńbẹ̀. Ìyẹn ni pé nǹkan kan ti ń ṣe léyìí tí ń jẹ́ ọkọ̀rọ̀. Ọ̀nà tí wọ́n máa ń gbà wá, òun náà lọ́nà pé a nífẹ̀ẹ́ lágbájá, a sì fẹ́ dà láàmú. Tọ́ èyí tó wá jẹ́ aburú tí máa ń wá láti ọ̀dọ̀ èèyàn, àbí pé àtọ̀dọ̀ èèyàn ní sábàbí ẹ̀ ó ti wá, òun náà ni aburú pé kéèyàn ó dami gbígbóná, àbí kéèyàn ó da nǹkan lẹ̀, àbí kéèyàn irú ẹni tó fẹ́ bọ́ra lápèjúwe náà ni anabi sallallahu alayhi wa sallam, òṣìṣẹ́ Ọlọ́run fi ń sọ fún wa nù hadithu Umar, òṣìṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó ní sitru ma bainakum, òṣìṣẹ́ Ọlọ́run ní gàgá tí ń bẹ láàrin ẹ̀yin àti àlìjànú, sitru ma bainakum wa bainal jinn, gàgá tí ń bẹ láàrin ẹ̀yin àti àwọn àlìjànú, òun náà ní kíni? Òun náà ní kẹ́ ẹ sọ pé bismillah. Tí ń túmọ̀ pé ẹni tó bá fẹ́ bọ́ra, tó bá sọ pé bismillah, kọ́dà kó wà wájú dígí, àlìjànú ò ní rí hòhò ẹ̀, ọkọ ọ̀run ò ní dà á láàmú. Ẹni tó bá yá sí pé ó fẹ́ wọ káà tó láǹfààní bismillah, àlìjànú ò ní dà á láàmú. Bẹ́ẹ̀ náà ni ọkọ ọ̀run kan ò ní rí hòhò ẹ̀, kò ní ní pòròbẹ́mù ẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ìgbà tí èèyàn bá lọ tó bá lọ etí odò, ó ní bùkátà ń bẹ̀, nígbà tó bá débẹ̀, kó rántí, kó má gbàgbé láti lè sọ pé bismillah, àbí kó ṣe àwọn adhkar kó tó kó nílé tó yẹ kó ṣe, ìyẹn bismillah tawakkaltu ala Allah wala hawla wala quwwata illa billah, nígbà tí ó bá fẹ́ kó lé. Tọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí yóò jẹ́ ìdáàbòbò fún níbi àwọn nǹkan tí a sọ síwájú. Aburú tí wọ́n ń kó láti ọ̀dọ̀ ọmọ ènìyàn, òun náà pàápàá àìṣe bismillah ló pọ̀ jù náà ẹ̀, nítorí pé látọ̀dọ̀ àlùjànnú náà ti wá, àmọ́ ọmọ èèyàn ní ó jẹ́ sábàbí ẹ̀. Bíi ká sọ pé a fẹ́ dami síta, èèyàn fẹ́ dami gbígbóná, a rí i pé láyé àná àwọn òbí wa wọ́n sọ pé ẹ àgọ́ ń ta o, àbí wọ́n sọ pé ẹ̀yìn kíní kan ẹ wọra o, àbí nǹkan kan ṣá ni wọ́n máa ń sọ. Ìgbàgbọ́ wọn ni pé àwọn ẹ̀mí kan wà ń ta, káwọn má bàa dami lé wọn lórí.
Bẹ́ẹ̀ náà ni Islam jẹ́ kó yé wa pé a bá fẹ́ dami gbígbóná, a bá fẹ́ da nǹkan lẹ̀, ká má gbàgbé láti sọ pé bismillah. Ẹlòmíì ó dami gbígbóná síta, látara bẹ́ẹ̀ ni ó dá láàárẹ̀, àárẹ̀ ó gbé. Ọmọ mi ó lè jẹ́ pé bóyá wọ́n lọ́mọ mi iléèwé ló ti ṣubú wá náà gbé wálé, nítorí pé kí ni ó lọ tọ̀ sínú kòtò tí ò yẹ kó tọ̀ sí. Anabi sallallahu alayhi wa sallam, òṣìṣẹ́ Ọlọ́run ọba sọ fún wa nínú hadithu Qatada, èyí tí ń bẹ́nu sunan alimami Tirmidhi, sunan Abi Dawud, sunan Nasa'i. Òṣìṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, òṣìṣẹ́ Ọlọ́run kọ̀ fún wa níbi pé ká máa tọ̀ sínú àwọn kòtò ihò tí ń bẹ́ńlẹ̀, kéèyàn máa tọ̀ sínú ihò káàkiri. Yálà kànga tí wọ́n ti wà tó ti pẹ́ mbẹ̀ tẹ́nìkan ò lò mọ́, àbí kòtò kata àkàrí tí ń bẹ́ńlẹ̀ pé ká máa lọ tọ̀ sí, àbí kéèyàn máa tọ̀ sínú ṣáláńgá. Anabi sallallahu alayhi wa sallam, òṣìṣẹ́ Ọlọ́run kọ̀ pé a gbọ́dọ̀ máa tọ̀ sínú irú àwọn ààyè bẹ́ẹ̀. Ẹlòmíín bẹ bóyá bí kó bẹ́ látòkè, bóyá ó fẹ́ fò látòkè, kó fò sílẹ̀ lẹ̀, yóò fò sórí àlìjẹnu, àbí àwọn alghawas, ìyẹn àwọn àlìjẹnu, àwọn ọmọ mi àta tí ń bẹ nú omi. Ẹlòmíín wà bóyá ọmọ mi kán mọ́ lọ wẹ̀ lódò, kán mọ́ pariwo, ibi ariwo ni, ibi tí wọ́n wẹ̀ tí wọ́n pariwo ni, wọ́n mọ̀ pariwo lé àlìjẹnu mi lórí, ara ó máa ní wọ́n pé ta lé ìgẹ̀ tí kàn pariwo lé mi lórí, wọ́n wà tara bẹ̀ yóò bẹ̀ sí dàlámù. Ìyẹn ni àfa àgbà tá a mọ̀ sí Ibn Taymiyyah, ó jẹ́ kó yé wa nù tíra ẹ̀ tí tá à ń pè ní Daqa'iq Tafsir. Ó ní sábàbí tí máa ń jẹ́ kálíjànú dàyẹn láàmú, ó ní sábàbí mẹ́ta nù. Ó ní asábàbul awwal, ó ní sábàbí tàkọ́kọ́, ó ní taratan yakunu minal jinn. Ó ní ó lè jẹ́ pé látara alákọ̀ọ́kọ́, ó lè jẹ́ látara àlìjànú. Tó bá wá látara àlìjànú bí àlìjànú ni yóò ní àlìjànú ni li hubbihi lil masrum, nítorí ìfẹ́ tó ní sí ẹni tí nǹkan náà ń ṣe ni, yóò máa wá bá a, liyatamatta'a bihi, kó bá a lè máa fi, kó máa lè máa ṣàǹfààní lára ẹ̀. Onírú ìdààmú ní bẹ́ẹ̀ àbí irú sábàbí eléyìí, wọn yìí fi bẹ́ẹ̀ fi dàyàn láàmú tó bẹ́ẹ̀, kò ní fa ikú fẹ́ntọ̀hún. Bọ́kọ̀ ọ̀run bá ń ṣe yẹn, kò ní fakú fún ẹni tó lè fakú fún. Ó lè fakú fún ọkọ ńgbà míì tọkọ ọ̀run bá lágbára, nítorí ọkọ ọ̀run a máa jẹ́ nìkan tí máa ń jowú. Tó bá yẹ pé owó àlìjẹ̀nu náà bá pọ̀, ó lè fakú fún ọkọ, ní máa ń jẹ́ kí ọkọ kó dẹni tí bóyá obìnrin ó fẹ́ yàwó, ọkọ ọkùnrin ó máa kú lórí ẹni eléyìí kú, ọ̀tọ̀hún kú, tibí kú. Ọkọ ọ̀run bá lágbára ńgbà míì, kì í fẹ́ rí ọkùnrin kankan pẹ̀lú obìnrin náà. Tó bá rọ́kùnrin kan pẹ̀lú obìnrin náà, bóun ni ó ṣe rán ọkùnrin náà sálì kìyàmọ̀, ìyẹn ni ó mọ̀ sáré. Nítorí bẹ́ẹ̀, ó ní ẹlẹ́ẹ̀kejì, ó ní ìran ẹlẹ́ẹ̀kejì, òun ni pé àwọn tí aburú ni a máa wá láti ọmọ èèyàn, a máa jẹ́ sábàbí ẹ̀. Nítorí kíni? Nítorí pé bí kí wọ́n da omi, àbí kí wọ́n ṣe kí wọ́n pa àlìjẹ̀nu tí ò yẹ kí wọ́n pa. Tí wọ́n bá wá mú ìdààmú wá láti tí wọ́n ìdààmú ni bá wá kó látọ̀dọ̀ àlìjẹ̀nu tí máa ń bọ̀, ó ní ìdààmú ni alágbára débi pé ó lè fa ikú fún ẹni tí, nítorí ẹni tó bá ní àlìjẹ̀nu lára, tí àlìjẹ̀nu bá fi wá fẹ́ dà láàmú, ó lè mú ẹ̀mí ẹ̀ lọ. Ìdààmú ni máa ń ní agbára gan. Ẹlẹ́ẹ̀kẹta, ó ní al-abath, ìyẹn ni pé àlìjẹ̀nu ńgbà mi a máa dààmú èèyàn láì ní sábàbí kan. Àlìjẹ̀nu á dààmú èèyàn láì ní sábàbí kan, láì ní ti pàtàkì tí fa àti fi ń dà láàmú. Ó wá ní wala yatasanna lahu dhalik illa li arba'i halat. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí, gbogbo àwọn pé bóyá ó lè dà á láàmú láì nídìí, ó ní kò àlìjẹ̀nu ò lè ráǹfààní àti fi aburú kẹ ọmọ ènìyàn láì nídìí, àyàfi àwọn ọ̀nà mẹ́rin kan, nǹkan mẹ́rin kan bá ń ṣẹlẹ̀ sí ọmọ ènìyàn ló lè fà á. Nǹkan àkọ́kọ́ mbẹ̀, òun ni pé ó ní al-ghadabu shadid. Téèyàn bá ń bínú, tí bínú náà ní agbára sọ, tí ń bẹ́nu bínú ni, tí bínú náà lágbára, ṣètọ́n ti jókòó tì. Àti téèyàn bá ń bẹ́nu bínú ni, òun ní nínú hadithu Suleiman bin Sard, èyí tí hadithu ń bẹ́nu Sahihain al-muttafaqu alayhi. Wọ́n ní anabi sallallahu alayhi wa sallam, ó ní mo jókòó ń jọkọ̀ pẹ̀lú anabi sallallahu alayhi wa sallam. Ó ní mo tí mo wá jókòó sí, ó ní ara àwọn méjì kan wá ń jà, àwọn méjì wọ́n ń jà, ìjà náà gbóná gan, ẹnìkan ojú ẹ̀ pọ́n wọ́n là títí kò gbọ́. Anabi wa ni mo mọ kẹ́lìmọ̀ kan tí n bá sọ fún nísì, gbogbo kan ní ṣe yìnyín ara ó sì balẹ̀. Ó ní torí pé ṣètọ́n ti jókòó tì, àwọn àlùjànnú ti ń bẹ pẹ̀lú ẹ̀, wọ́n ti ń yín náà sí pé má bá a fà, má bá a fà. Ó ní tí ó bá lè sọ pé a'udhu billahi minash shaitani rajim, tó bá lè sọ gbólóhùn ni, á rí i pé ìbínú náà ó lọ. Ló fà á téèyàn bá ń bínú lọ́wọ́, àwọn àlìjẹ̀nu ń bẹ pẹ̀lú ẹ̀, ṣètọ́nù ń bẹ pẹ̀lú ẹ̀, wọ́n sì ń fẹ́ ká burú kan ó ṣẹlẹ̀ ńgbà náà. Òun ni pé ọmọ èèyàn nídìí láti sọ pé a'udhu billahi minash shaitani rajim. Nínú ẹgbàá wa mi ò ṣe Ọlọ́run ní kọ́dà tó bá jẹ́ dúró lẹ́ ń tọ̀hún bẹ, kó jókòó. Tó bá jókòó, tó bá rí i pé ìbínú náà ò tán, kó tún dùbúlẹ̀. Tó bá dùbúlẹ̀, yóò rí i pé ìbínú náà ó ṣe kíni, yóò gbàbì kan lọ. Al-ghadabu shadid, nínú nǹkan tí máa ń jẹ́ kálíjẹ̀nu ó dààmú èèyàn láì jẹ́ pé ó nídìí kan, òun ni kéèyàn máa bẹ́nu bínú. Tó àsìkò bínú ni àsìkò táwọn máa ń fẹ́ ni àwọn máa ń súnmọ́ yàn, wọn á wá bẹ̀ láti lè wá dá sí nǹkan tí bá ń ṣẹlẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun ni al-khawfu shadid. Àsìkò yẹn bá ń bẹ nínú ìbẹ̀rù tó lágbára, tẹ́rù ń bá tí ń gbọ̀n, tí ń bẹ́nu nǹkan tó rí nǹkan bẹ̀rù bójó, àsìkò ni ọmọ èèyàn pẹ́ di yóò gbàgbé àti lè ṣàfikàrù ńgbà náà, tí ó fi rántí àti ṣàfikàrù yóò gbàgbé. Ìgbàgbé ni yóò jẹ́ kí àwọn àlìjẹ̀nú ráyè láti lè gba àwọn ihò tí ń bẹ lára ẹ̀, wọ́n gbàbẹ̀ wọlé sí lára. Nínú ẹ̀, òun náà ni al-inkibab ila shahwat. Èèyàn ni kó já sí kéèyàn àsìkò tí a wù Awù bá dé ara èèyàn, tí nǹkan awù ń ṣe èèyàn lọ, ó lè jẹ́ awù gbọ̀nà tó tọ́, ó lè jẹ́ awù gbọ̀nà tí ò tọ́. Ìyẹn ni pé lápèjúwe nísìn náà ni anabi sallallahu alayhi wa sallam, òṣìṣẹ́ Ọlọ́run fi sọ pé ó ní la yazni azani hina yazni wa huwa mu'min. Gbogbo ìran tó jẹ́ ìran mùmìnì, lásìkò tí bá ń ṣe ṣìnà lọ́wọ́ ni, tó bá jẹ́ mùsùlùmí tí ń ṣe ṣìnà lọ́wọ́ ni, ìjẹ́ ìgbàgbọ́ ẹ̀ yóò kó mbẹ̀, ìjẹ́ ìgbàgbọ́ ẹ̀ yóò kó lára ẹ̀. Ìyẹn ni pé àwọn màlẹ́kà tí ó lè wà lára ẹ̀, tí ó máa jẹ́ ìdáàbòbò fún níbi wíwọlé àlìjẹ̀nu, wọ́n kó lọ́dọ̀ ẹ̀ ńgbà náà. Táwọn àlìjẹ̀nu yìí bá, táwọn màlẹ́kà yìí bá kó lára ẹ̀, yóò jẹ́ káwọn àlìjẹ̀nu ráyè láti lè ṣe kíni, láti lè wọlé sí i lára. Ìyẹn ni pé al-inkibabu ya shahwat, aṣọ tí nǹkan awù bá ń bẹ lára èèyàn lọ, lápòjú èèyàn ń wù yẹn kéèyàn mutí, kéèyàn mu sọdàbí, àsìkò ni, àsìkò tí ń wù ní, àwọn àlìjẹ̀nu wọ́n wá, wọ́n ráyè wá dà ẹ̀, wọ́n mọ̀ ráyè, wọ́n mọ̀ yí ipò. Tó bá fi lè ráyè pé òun fẹ́ gbé nǹkan ẹ̀ṣẹ̀ ni kó gbé ṣe, tó bá sọ tó fẹ́ ṣe, tó fẹ́ hùwà ẹ̀ṣẹ̀ ni, àwọn mọ̀lẹ́kà ó fi ilẹ̀ díẹ̀. Àwọn mọ̀lẹ́kà bá fi ilẹ̀ lásìkò tó fẹ́ hùwà ẹ̀ṣẹ̀ ni, àlìjẹ̀nu ni ó ráyè ṣe kíni, yóò ráyè wọlé sí lára. Ìran ẹlẹ́kẹrin nǹkan tí máa ń fà tí àlìjẹ̀nu máa ń dà yàn láàmú, tí máa ń fi aburú kẹyàn láláì nídìí kankan, òun náà ní ńgbà tí ó bá já sí pé ó ní al-ghaflatu shadida. Ìyẹn nígbà téèyàn bá fọ́nú fọ́ra kó níbi àtìlẹ́yìn máa ṣèrántí Ọlọ́run bó ṣe tọ́ àti bó ṣe yẹ, kéèyàn fọ́nú fọ́ra kó níbi nǹkan tó yẹ kó tó kàn tó yẹ kó ṣe, kó má mọ nǹkan tó kàn fún nínú nǹkan tó yẹ kó ṣe, kó má mọ̀ pé à ń bá fẹ́ ṣe nǹkan mo láǹfààní àti ṣe bísímìláì, kéèyàn ó gbàgbé ìjọ́ Ọlọ́run pátápátá, á jẹ́ kí àlùjànnú máa dààmú èèyàn láláì jẹ́ pé bóyá ó ní sábàbí kan. Pẹ̀lú gbogbo nǹkan tí a wá sọ yìí, ìtumọ̀ ẹni pé àlùjànnú wọ́n ní aburú tí wọ́n máa fi ń kan wọn ènìyàn. Aburú ni ní kókó ọ̀rọ̀, ó lè kó látọ̀dọ̀ tiwọn náà níbi kó yẹ pé wọ́n ń bínú Olúwa ẹ̀, àbí kó já sí pé wọ́n nífẹ̀ẹ́ Olúwa ẹ̀ làwọn rò pé àwọn ń ṣe dáadáa fún, aburú ni wọ́n sì fi ń kàn. Ó lè kó látọ̀dọ̀ ọmọ ènìyàn níbi pé kó jẹ́ pé ọmọ ènìyàn náà ló dà wọ́n láàmú. Lápèjúwe, tá bá wo àsìkò tí a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ilé àbí àwọn ilé tó ti wó dàbọ̀ tó ṣe kíní tí wọn ò lò mọ́ ni, lálẹ́ ẹ máa rí àwọn ọmọ, ẹ máa rí àwọn ẹlòmíì, wọ́n máa wọnú ẹ̀, wọ́n máa jáde, wọ́n máa lọ ṣeré ńbẹ̀. Àwọn nǹkan wọ̀nyí á jẹ́ kí àlìjẹ̀nu máa dààmú wọn láì nídìí kan, nítorí pé tí wọ́n bá débẹ̀, ayé tí wọ́n ní, wọ́n rí pé wọ́n wá bá wọn láàyè wọn, wọ́n sì bẹ̀ sí kó nira bá wọn. Nínú ẹ̀, àwọn tí wọ́n lọ wẹ̀ lódò, gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe fún alẹ́ kan, àwọn tó já sí pé wọ́n á máa lọ́dọ̀ láti lè lọ wẹ̀, tẹ́ bá dódò tí wọ́n bá fẹ́ wẹ̀, ẹlòmíì wọ́n máa fò sínú omi, wọ́n máa pariwo níbi ìbẹ́ sínú odò ńgbà míì, èèyàn lè bẹ́ sórí àlìjẹ̀nu mọ̀mí àtà, ó lè bẹ́ sórí ọmọ ẹ̀. Níbi ìbẹ́ sódò ńgbà míì, èèyàn lè bẹ́ sórí ilé ibi tí àwọn ń gbé sàlẹ̀, èèyàn lè bẹ́ sórí ẹ̀. Ó lè jẹ́ pé omi tí wọ́n wú gbùù tó wú ni, ó lè wú kó lọ wọnú ilé, kó lọ wọ ibi tí ò yẹ kó wọ̀ fáwọn. Ariwo tẹ́ ń pa ni ó lè mọ disọ́pù wọn nígbà tẹ́ ẹ bá ń wẹ̀ lọ. Ló fà bẹ́yẹn bá fẹ́ wọnú odò, tó bá fẹ́ bẹ́ sínú omi, tí ò bá rántí sọ bísímìláì tó fi bẹ́ sí, tó yẹ pé ó kàn bẹ́ sínú odò ni, àlìjẹ̀nu ó ṣe kíni, yóò bẹ̀ sí dà láàmú. Nítorí pé kíni? Nítorí pé bíbẹ́ sínú omi, àwọn kan ń gbénú omi náà, ilé ibẹ̀ nílé àwọn kan táwọn kan wọ́n mọ̀ síbẹ̀ gbé. Mo sọ ń jẹ́ ìjọ pé àwọn àlìjẹ̀nu tí ń gbénú omi yìí, àwọn tí wọ́n yìí sábà ṣe kà ìfẹ́ ní mọ́mú wọn jáde lọ́pọ̀lọpọ̀, àbí kéèyàn lọ dà wọ́n láàmú, àbí kó jẹ́ pé èèyàn lọ pè wọ́n fún ìwòsàn, torí pé wọ́n máa sábà ṣe ìwòsàn fún yàn. Gbogbo ọ̀rọ̀ tí mo wá sọ pé wọ́n lọ pè wọ́n fún ìwòsàn ni, kò túmọ̀ pé bóyá ó dá kí èèyàn máa lọ gbà ìwòsàn lọ́dọ̀ àlìjẹ̀nu, nítorí pé èèwọ̀ ni kéèyàn máa wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ wọn, èèwọ̀ ni kéèyàn wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ àlìjẹ̀nu. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí pé wọ́n ń ṣe ìwòsàn, ìyẹn ò túmọ̀ pé ká máa lọ gba ìwòsàn lọ́dọ̀ wọn, torí pé èèwọ̀ ni kéèyàn ṣe àlìsítẹ́ánà pẹ̀lú àlìjẹ̀nu. Yẹn ni kéèyàn wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ àlìjẹ̀nu láì wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá lọ́ba tí à ń wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ òun náà, lọ́ba tí ó lè fi ìnira kan ni, òun lọ́ba tí sì mú kó fún ni. Àìwá ìrànlọ́wọ́ lọ́dọ̀ àlìjẹ̀nu rárá, yàtọ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba, ọba tí ó ní wá, al-Wahid al-Qahhar. Pẹ̀lú gbogbo àlàyé tí mo wá ṣe yìí, àkíyèsí mo fẹ́ pè é sí òun ni pé àlìjẹ̀nu ní aburú tí fi ń kan ọmọ ènìyàn. Díẹ̀ nìyí tá a sọ yìí nínú àwọn aburú tí àlìjẹ̀nu fi ń kan ọmọ ènìyàn. Tọ́ mo wá fẹ́ fún wa ní ìkìlọ̀ kékeré kan léyìí tí ó lè máa wúlò fún èmi àti ẹ ní gbogbo ibikíbi tí a bá láǹfààní àti máa gbọ́ra wa. Alákọ̀ọ́kọ́ ńbẹ̀, mo fẹ́ pé ní gbogbo ìgbà tí ìwọ tó jọmọ ènìyàn tó bá fẹ́ ṣe nǹkan, má gbàgbé láti sọ bismillah. Ó bá fẹ́ wọ̀wù, sọ pé bismillah. Ó bá fẹ́ bọ́ṣọ, sọ pé bismillah. Tó bá fẹ́ wọ káà, má gbàgbé àti sọ bismillah. Gbogbo nǹkan tó yẹn bá fẹ́ ṣe, ó fẹ́ dé àyè kan, má gbàgbé láti ṣe àfikàr kan kó sọ pé bismillah. Gbogbo nǹkan tí yẹn bá fẹ́ ṣe, kí yẹn rántí àti lè máa sọ bismillah. Tí bá ti ń sọ, àwọn aburú ni yóò jẹ́ kí ó jìnnà sí i, tí lẹ́yìn tí ò ní máa kàn yẹn. Ìwọ tó jẹ́ mùsùlùmí tó láǹfààní àti lè máa gbọ́ mi, yóò jẹ́ kí àwọn aburú ni kó jìnnà sí i, kò ní jẹ́ kí àwọn aburú ni kó máa ṣẹlẹ̀ sí i. Ẹlẹ́ẹ̀kejì nínú ìmọ̀ràn tí mo fẹ́ láti lè gbà wá òun ni pé ká gbìyànjú láwa tí a jẹ́ obìnrin, ká máa múra ní ìmúra tó tọ́, ká máa wọ nǹkan ní nǹkan tó tọ́, ká sì máa rìnrìn tó tọ́, ká sì máa ṣe nǹkan tó tọ́, ká sì gbìyànjú àti jìnnà sí ẹ̀ṣẹ̀, nítorí pé ẹ̀ṣẹ̀ ni a máa jẹ́ kálíjọ̀nù tètè ráyè lára ènìyàn láti lè fi ìnira fi kan. Ẹ wo Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, òṣìṣẹ́ Ọlọ́run ní àlìjẹ̀nu, òṣìṣẹ́ Ọlọ́run ní ṣètọ́n máa ń sá fún Umar. Kí ló fà tó ní fi máa ń sá fún? Alákọ̀ọ́kọ́ ni pé nítorí akin tí ń bẹ fún tani, tí ń bẹ fún Umar, nítorí ṣàjáhàn tí ń bẹ fún, akin tí ń bẹ fún.
Àti pé nítorí kúwà ìmàníyà èyí tí ń bẹ fún Umar radiyallahu ta'ala anhu, anabi ní ṣẹ̀tọ́ni àmọ́ ṣe kí ni àmọ́ sá fún. Èmi àti ẹ, mo fẹ́ kí a jọ gbà pé àlìjẹnu pẹ̀lú gbogbo aburú tí wọ́n ní ní wọ́n tún lẹ̀ níbi tí wọ́n lẹ̀ dé. Wàláhì, wọ́n mọ́ gbàgbé láti máa sọ bisimilah inú ilé níbi tí à ń gbé. Mo fẹ́ kó yẹ pé inú ilé ibi tó ń gbé, ká gbìyànjú ká ti máa lu Kùránì bẹ́ẹ̀, ká má máa play orin, máa play àwọn nǹkan jákujàku nínú ilé. Gbìyànjú kó yá sí pé jẹ́ kí inú ilé ẹ gbogbo nǹkan tí ó máa dún bẹ́ẹ̀, bí portable ló bá ní àyẹn fóònù tó bá fi ń play, tó bá fẹ́ play, máa play Suratul Baqara, máa play ẹ̀ tó yà. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní Suratul Baqara bó ṣe lágbára tó ní, ó ní la tatiquha al-batala, ó ní ìran àlìjẹ̀nú kan ò lágbára lórí Suratul Baqara. Inú ilé tá a bá ń play Baqara ń bẹ̀, tá à ń lu à ń gba Suratul Baqara ń bẹ̀, yóò jẹ́ kí àwọn àlìjẹ̀nú wọ̀nyí kí wọ́n jìnnà sí àwọn àyè wọ̀nyí. Ẹlẹ́ nínú ìmọ̀ràn tí mo fẹ́ fún ẹ òun ni pé ó dáa jù tí mùsùlùmí tó bá fẹ́ wẹ̀, gbogbo gbàkigbà tó bá fẹ́ wẹ̀, kó máa láǹfààní àti kàn kankan sínú omi tó fẹ́ fi wẹ̀, kó máa láǹfààní àti kàn kankan sínú omi tó fẹ́ fi wẹ̀. Ó lè jẹ́ Suratul Fatiha, ó lè jẹ́ Kursiyu, ó lè jẹ́ kúlọ̀lá kúrọ̀ ìfọlá kúrọ̀ lọ́bì nọ́ọ̀sì, kó láǹfààní àti kàn kankan sínú omi náà kó tó di pé yóò fi wẹ̀. Tó bá ń ka, tó bá níyàn bá láǹfààní àti kàn kankan sínú omi náà kó tó di pé ó lè fi wẹ̀, yálà àlìjẹ̀nu ń bẹ lára ẹ̀ tó mọ̀ àbẹ́yìí tó mọ̀, téèyàn bá ṣe bẹ́ẹ̀ ọdún 1, ọdún 2, ọdún 3, gbogbo bó ṣe nǹkan àlìjẹ̀nu náà lágbára tó, ó mọ gbàgbá àti ń bẹ lára ẹ̀ díẹ̀díẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ó mọ̀ lọ sí ẹ̀. Ó ní dààmú, ó ní mọ̀ sáré káàkiri, sáré lọ lé gbá, sáré lọ Yẹ̀mí wò, sáré lọ kíní kan, máa sáré kíní ọkọ ọ̀run nídàá wọ́n wà ní kó dẹrù wá, àwọn fẹ́ gbé lọ etí odò káwọn lọ ṣe kíní kan fún. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ìdààmú ni ó mọ̀ fún ẹ. Nínú nǹkan tí mo tún fẹ́ gbà ẹ nímọ̀ràn, bóyá wọ́n tó bá ṣàkíyèsí pé ọkọ ọ̀run dà láàmú, misku, ìyẹn ni pé parfum alimiski ni, nítorí pé anabi sallallahu alayhi wa sallam ó ní ìran àlìjẹ̀nu kan kì í fẹ́ òórùn tó bá dáa, òórùn tí ò dáa ni wọ́n máa ń fẹ́. Tó bá rí bẹ́ẹ̀, ó bá yẹ parfum, tó bá yẹ pé àwọn parfum tó bá lóòórùn dáadáa, ó dáa gbogbo tí èèyàn bá fẹ́ sùn, pàtàkì jùlọ alimiski tí èèyàn bá fẹ́ sùn, ó dáa kéèyàn kí ẹni tí ó bá rí pé nǹkan kan máa ń dà wọ́n láàmú nígbà tó ń bá fẹ́ sùn, kó máa fi sínú aṣọ tí ó fi máa bora, kó máa fi sínú ara lọ́pọ̀lọpọ̀ gbà, kó máa lò. Àwọn òórùn dáadáa bá ń bẹ lára èèyàn, máa ń jẹ́ kí àwọn àlìjẹnú bú kí wọ́n máa jìnnà sí èèyàn. Eléyìí ni díẹ̀ léyìí tí a lè sọ, eléyìí tí mo lè sọ fún ẹ nínú aburú tí ń bẹ lọ́dọ̀ àlìjẹ̀nú. Aburú tí ń bẹ lọ́dọ̀ àlìjẹ̀nú sí àwọn ọmọ ènìyàn, nǹkan tí ó pọ̀ ni léyìí tí kò lóǹkà, ṣùgbọ́n ìbá díẹ̀ tí a sọ yìí, mo bẹ̀ Allah subhanahu wa ta'ala kọ́lọ́n jẹ́ kó wúlò fún èmi àti ẹ láyé àti alqiyama, kó wúlò fún àtàsọ, kó sì wúlò fún ẹni tí ó láǹfààní àti lè máa gbọ́ mi. Bí mo ṣe tọrọ fún Alhaqqu TV níbẹ̀rẹ̀, bẹ́ẹ̀ náà ni a tọrọ fún wọn ní ìparí, kí Ọlọ́run kí ó dákun kó má jẹ́ kí ó bàjẹ́, kọ́lọ́n jẹ́ ó ní lọ síwájú ju báyìí lọ. Eléyìí láti máa sọ pé subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk, wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
والحمد لله.